QH Radio ń ṣe bẹbẹ kárí ayé.
Ǹjẹ́ ká máa kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo apá ibikíbi tí ẹ bá wà tí ẹ ti láǹfààní láti máa gbọ́ wa. Lẹ́ẹ̀kan ní nǹkan bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn, mo ti kọ́kọ́ kí yín pé à ń gbáradì láti máa wọlé sí orí ìlà nígbà yẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó gbọ́gbà yẹn, àwọn náà mọ̀ pé bí mo ṣe ń kí ń sìn káàbọ̀, á dàbí pé kò ní tuntun sí wọn, torí pé mo ti sọ̀rọ̀ yẹn náà tẹ́lẹ̀ pé àní pẹ́ wọlé sórí ìlà. A kí gbogbo èèyàn pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa. Bákan náà, kó tó di pé bóyá tẹ̀síwájú, ẹ jẹ́ kí n lọ kí ìyá ẹgbẹ́ wa, ẹ jẹ́ kí n lọ kí alátìlẹ́yìn wa, ẹ jẹ́ kí n lọ kí màmá tó nífẹ̀ẹ́ Ọlọ́run lára wa, ẹ jẹ́ n lọ kí Lọ́lí Màmá, because àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá ẹ̀yin náà máa ń gẹ̀ẹ́tọ̀ ọ̀rọ̀ yẹn. Wọ́n á ní egúngún tó bá gbé ni, ẹ gbọ́ mi dáadáa, tá a bá dáṣọ fún un kò burú. Ìtàn try láti sọ ni pé ẹni tó bá dàbí aládùúró tí èèyàn kókó tó fẹ́ fàyọ náà ni pé tí ẹ bá ń fi ìgbà gbogbo dúpẹ́ fónítọ̀hún, kò sí nǹkan tó burú ń bẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ láti bí báyìí. Ṣe rí fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ̀bùn Ramadan tí a máa ń pín, eléyìí tó máa ń ná wa lówó jù, òun ni ti inú Ghana bí báyìí. Ṣe mọ̀ pé àwọn ti inú Ghana, àwọn ń rí wa physically báyìí? Ẹ rí i pé àwọn ti Nàìjíríà, àwọn kan ń jẹ gift ni, wọn pàdé Quadri Hamzat rè. Àwọn kan ń wo Quadri Hamzat lókè ni, wọ́n kàn ń gbọ́ Quadri Hamzat lókè ni, wọ́n pàdé Quadri Hamzat rè. But ṣé ra àwọn tinú Ghana, àwọn àjọ ń ríra wa. Kẹ́ máa wo ìdí tí mo ṣe lọ bẹ̀rẹ̀ sí ní dá ọpẹ́ yẹn fún Lọ́lí Màmá o, ó máa yé yín láìpẹ́ yìí o. Ìdí tí mo ṣe ń dá ọpẹ́ yẹn máa yé yín o. Ṣé wá rí nínú Ghana tá a wà yìí, Lọ́lí Màmá so jẹ́ kí àwọn èèyàn ìfẹ́ wa táwọn èèyàn ní nínú Ghana, Lọ́lí Màmá tó ti jẹ́ púpọ̀ sí i, because a mọ adúrú àwọn èèyàn tó jẹ́ pé ebi ń pa wọ́n, a mọ adúrú àwọn èèyàn tó jẹ́ pé pẹ̀lúpẹ̀lú pé kò sówó lọ́wọ́ wọn, mùsùlùmí òdodo ni wọ́n, olùgbàgbọ́ òdodo dẹ̀ ni wọ́n, wọ́n lè ṣe kán má gbàwẹ̀. Bí àwẹ̀ yẹn ṣe wá ń súnmọ́, bẹ́ẹ̀ náà lẹ̀rù dẹ̀ ń bà wọ́n pé kí làwọn fẹ́ fi gbàwẹ̀. Ẹ wá wo látìgbà tí a ti bẹ̀rẹ̀ sí ní pín nǹkan àwẹ̀ ló jẹ́ kí n sọ pé ti Ghana bíbá yìí ló máa ń ná wa lówó jù. Gbogbo ibi tá a pín ẹ̀bùn yẹn dé, tá a pín oúnjẹ àwẹ̀ dé, brọ́dà wa kan máa ń sọ̀rọ̀ kan látẹ̀kọ́, brọ́dà Wàsíù, wọ́n á ní ọ̀pọ̀lọpọ̀ ibi, ọ̀pọ̀lọpọ̀ ààyè ló jẹ́ pé orúkọ Lọ́lí Màmá òde, ṣùgbọ́n tí wọ́n ti rán owó wọn níṣẹ́ débẹ̀. Ó tọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn, torí pé kò sígbà tá a bá ń pín kínní, àní kí gbogbo èèyàn tó bá ń gbà máa dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ká fún yín. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá. Tó jẹ́ kí n máa sọ̀rọ̀ yìí ni wípé mo rí àwọn èèyàn kan tó jẹ́ pé wọ́n sì sọ fún mi pé eléyìí ta fún àwọn o, wọ́n ní kò sì tí ì tán. Àwọn míì wà tí wọ́n sọ pé tọ̀dọ̀ tàwọn ti tán, àwọn tiẹ̀ tún wá pẹ̀lú èrò ọkàn pé ṣáwọn tó lè rí díẹ̀ sí i. Àwa jẹ́ kán mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ gan ni kíní yìí ò kàn. Tó bá yẹ parí ẹlòmíì náà tán náà tún bá wa gbérù nǹkan yẹn bí ò tiẹ̀ tó bẹ́ẹ̀ yẹn, àbá tó ti tún pín àwọn another batch. But ẹlòmíì ń padà wá pé ṣáwọn tó rí sí i, but a jẹ́ kán mọ̀ pé àwọn kan gan wà tí wọ́n tiẹ̀ rí rárá. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé kíní yẹn rìn jìnnà. Nítorí náà, a dúpẹ́ lọ́wọ́ alátìlẹyìn wa Lọ́lí Màmá, lágbára Ọlọ́run ojú òní tí a dúpẹ́ lọ́wọ́ ìyá rere gẹ́gẹ́ bí grandma fi ṣe máa ń pè yín. A dúpẹ́ lọ́wọ́ Queen Queen Lọ́lí Màmá Ginger, a dúpẹ́ lọ́wọ́ Precious, a dúpẹ́ lọ́wọ́ màmá alátìlẹyìn. Ẹ ṣé gan ni o, ojú òní tì yín. Bákan náà la dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ìyá wa lóríṣiríṣi. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ̀yin náà, one way or the other, ẹ̀yin náà bá wa dá sí i. Tẹ́ ẹ mọ̀, pàápàá jùlọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ wípé à ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá o. Àwọn míì tí wọ́n ń support, ọ̀pọ̀lọpọ̀ wọn náà tún máa sọ wípé ká tún bá wọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá, ìpè wọn ṣe o, àwọn ríṣẹ́ owó wọn o, àwọn dúpẹ́ owó wọn o, ṣe mọ̀.
A kí Mrs Tokunbo, Mrs Tokunbo, bóyá Ọlá Tokunbo ni àbí Tokunbo lásán. Àwọn gangan, Mrs Tokunbo gan tó ní ká máa bá wọn kí Lọ́lí Màmá pé àwọn ń dúpẹ́ lọ́wọ́ wọn o. Àfi bí ipá àwọn gan ni Lọ́lí Màmá ń ṣoore fún wọn ní táwọn bá rí gbogbo ìgbìyànjú Lọ́lí Màmá. Bẹ́ẹ̀ làlájà Bùnmi náà, àwọn náà ní ká bá wọn dúpẹ́ lọ́wọ́ Lọ́lí Màmá o. A kí gbogbo ẹ̀yin ìyá wa tó jẹ́ pé ẹ ti wọlé sórí ìlà. Senior Prophetess Mama J, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò fún ti àsìkò yìí. Ó ti bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́ lọ́dọ̀ tí wọ́n ń bí. Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland látẹ̀kọ́, a kí grandma because abiyamọ ni àwọn náà. Mrs Florence Oyebanjo, mọ̀mọ́ ní Canaanland, a kí yín pé káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mr Ayékòótọ́, Mr Ayékòótọ́ Ẹlẹ́gbàgbà International. A kí Mr Ayékòótọ́ wípé wọ́n káàbọ̀ sí orí ètò fún ti ọ̀tẹ̀ yìí. A kí Mr Moses Dewan, adẹ̀kí ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtúnyẹ̀ṣe QH Radio. A kí ìyáàfin Monique pé wọ́n káàbọ̀ sí orí ètò. Bákan náà a kí gbogbo àwọn tó jẹ́ pé wọ́n tún ti ń gbáradì láti darapọ̀ mọ́ wa. Ṣé mo sọ fún ilé ẹ̀kan pé tí ò bá jẹ́ ti àwọn aláwẹ̀ gan, ó ṣeé ṣe kó jẹ́ pé àbátí ti ṣètò gan lénìí, ṣùgbọ́n nítorí pé tàwọn aláwẹ̀, àwọn tí ó bá yẹ ká tún fún ní nǹkan àwẹ̀ ní Nàìjíríà. Ìròyìn tí ó sáré jáde, ọ̀rọ̀ Fathia Balógun pẹ̀lú Saheed Balógun, òun nìkan tí a mú wá fún yín. Ṣùgbọ́n kó tó di pé bóyá a lọ, ẹ jẹ́ ká sáré fi ẹsẹ̀ kan ká fi dé iléeṣẹ́ More Farms fáfàní gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ pé ẹ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ̀yin tẹ́ fẹ́ invest owó yín sí orí agriculture, ẹ pè wọ́n ní iléeṣẹ́ More Farms kí ẹ bi wọ́n léèrè pé ẹ gbọ́ pa sọ fún yín pé wọ́n ń ta ilẹ̀. Ilẹ̀ tí wọ́n dẹ̀ ń ta, ilẹ̀ tí wọ́n yẹn ń ṣe ilẹ̀ tó fi ń kọ́lé o, ilẹ̀ tẹ́ lè fi ṣe business ni. Ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ wọn, minimum of 1 acre ni. Ilẹ̀ tẹ́ bá rà lọ́wọ́ wọn, àwọn náà máa bá yín dáko sí. Gbogbo èrè oko yẹn tó bá ti ń jáde, ẹ̀yin lè máa máa gbowó ẹ̀, ẹ̀yin náà lè ṣe nílẹ̀ yín. Tẹ́ bá tó wá ṣe tán, tẹ́ fẹ́ ta ilẹ̀ yẹn padà, ẹ mọ̀ á tó ti appreciate bí ìlọ́po mẹ́ta iye tẹ́ ra ni. Kódà kẹlẹ́ tó fẹ́ fi lẹ́yìn ẹ̀yáwó, àǹfààní tó wà torí wọ́n ní microfinance bank náà. Ẹ já gbọ́ polówó wọn kó tó di pé bóyá máa tẹ̀síwájú, torí pé ibi tá à ń lọ lórí ètò, orí ọ̀rọ̀ Saheed Balógun àti Fathia Balógun, ibẹ̀ ni ibi tí a máa gbà kọjá lórí ètò ní ọ̀tẹ̀ yìí. Ẹ já gbọ́ polówó iléeṣẹ́ More Farms náà, à ń bọ̀.
Iléeṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ló ní ẹ wá ralẹ̀ o, kẹjàǹfààní rẹpẹtẹ tí ò lẹ́gbẹ́ o.
Bẹ́ẹ̀ ni o, ilé-iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited pẹ̀lú àjọṣepọ̀ Mọ́ Farms Estate ti gbé iṣẹ́ àgbẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́nà tó yàtọ̀. Mọ́ Farms Estate ń talẹ̀ lọ́pọ̀ yanturu. Bẹ́ẹ̀ nílẹ̀ wọn wà ní gbogbo state lórílẹ̀-èdè Nàìjíríà. Acre by acre ni wọ́n ń ta o. Ẹ wá gbọ́ o, gbogbo àwọn tó bá ralẹ̀ lọ́wọ́ wọn ni wọ́n máa bá dáko sórí ilẹ̀ náà. Èrè tó bá wá wọlé lórí àwọn nǹkan ọ̀gbìn wọ̀nyí, ẹni tó nílẹ̀ ni ó fi ṣèfàjẹ́. Tó bá tún tásìkò tẹ́ fẹ́ talẹ̀ yín, ẹ láǹfààní àti ta nílọ́po mẹ́ta iye tẹ́ rà tẹ́lẹ̀. Bákan náà lẹ́tún lè fi lẹ̀ yín yáwó nílé iṣẹ́ Mọ́ Agrofinance and Investment Limited. Iṣẹ́ ọ̀gbìn ni wọ́n ń ṣe níbẹ̀, torí pé iṣẹ́ ọ̀gbìn níṣẹ́ tó lè tètè gbé orílẹ̀-èdè wa gòkè àgbà. Wọ́n máa bá yín mọ fẹ́ǹsì yíká gbogbo ilẹ̀ yín pẹ̀lú ètò ààbò tó péye. Kò tán síbẹ̀ o, láti ibikíbi tẹ́ ẹ bá wà káàkiri àgbáyé, ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ yín. Ẹ ó láǹfààní láti máa wo ilẹ̀ tẹ́ ẹ ní pẹ̀lú iléeṣẹ́ Mọ́ Farms Estate lórí fóònù yín. Ó ti ní bí wọ́n ṣe máa bá yín ṣe é. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ pè +447 900 797 863 tàbí +234 909 039 9999, tàbí kẹ́ẹ̀kan sí wọn lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà 530 Agége Motor Road, Ìjàyè, Lagos, tàbí Èjùlé Àyìngbà Road nípínlẹ̀ Kogi. More Farms Estate àti More Agrofinance and Investment Limited kórèdà sílẹ̀ mọ́ ẹ́.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní. Iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewé.
Tegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára. Wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́ẹ̀gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde Kit ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Náà gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, bí ó ṣe jẹ́ lábala tí lè ṣe OEA nìyẹn. Ẹ̀rí pa sọ fún yín pé tó bá jẹ́ ti àwọn oògùn tẹ́lẹ̀ máa lò tí yóò máa ṣe ara yín lóore, gbogbo àwọn product tó ń jáde láti lè ṣe OEA òun ni kí ẹ lọ máa rà. Now, mo sọ fún yín pé ọ̀rọ̀ Fathia Balogun pẹ̀lú ti Saheed Balogun òun nìkan tí a fẹ́ sọ ní orí ètò. Àwọn ìṣẹ̀lẹ̀ kan wà tí ó ń ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó dẹ̀ jẹ́ wípé àwọn èèyàn ò lè má fi ẹnu. Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ láyé táwọn èèyàn ò ní sọ, bóyá ó dáa ni o tàbí ìdàkejì, dandan ni pé àwọn èèyàn ṣàfẹ́ sọ náà ni. Now, kó tó di pa àyà sí orí ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun, ìròyìn kan jáde níbi tí wọ́n ti sọ wípé ọwọ́ àwọn ọlọ́pàá ìpínlẹ̀ Kwara wọ́n ló tẹ ọmọ ọdún 15 kan tí wọ́n sọ pé ó ṣekú pa ẹnìkan tí ó gbà tọ́, ìyẹn ni pé ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀, ẹni tó dẹ̀ ń tọ́jú ẹ̀. Wọ́n lọ́mọkùnrin yẹn, wọ́n ló ṣekú pa onítọ̀hún. Làwọn yẹn bá pariwo pé èyí mà tó gbẹnu tán. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ní ojú ẹsẹ̀ tí ìròyìn yẹn jáde, lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ti ń bu ẹnu àtẹ́ lu àwọn ọlọ́pàá wípé à ọmọ ọdún 15 tó ṣekú pa alágbàtọ́ rẹ̀ òun lè rí mú. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n fi nǹkan sí under comment. Àwọn kan ní ibo ni àwọn bandit wà, pé kò bá jẹ́ pé bí ẹ ṣe mú ọmọ yìí, kápẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe ń bá wọn mú àwọn bandit náà ni. Wọ́n ní inú àwọn ò bá dùn. Ẹnìkan kọ síbi ìsàlẹ̀ títí ẹ̀, òun jẹ́ Joseph Oyewọlé, òun ní tó bá dẹ̀ ṣe pé bandit ni wọ́n mú, ó ní headline wọn yẹn, ó ní kò ní rí bí wọ́n ṣe kọ́ yẹn. Bákan náà ni ẹnìkan sọ pé ọwọ́ àwọn ọlọ́pàá kò tí ì tẹ àwọn agbésùmọ̀mí, ọmọ ọdún 15 ní ọwọ́ wọn tẹ̀. Ṣé ẹ mọ̀ pé tí wọ́n bá gbé ròyìn jáde, oríṣiríṣi nǹkan làwọn yóò máa sọ. Ẹlòmíì kan sọ pé ẹ lọ pàdánù jàre, Iran bandit ni ọmọ náà. Ṣe mọ̀, ẹlòmíì náà tún béèrè pé àwọn bandit ńkọ́? Ẹlòmíì náà tún sọ pé ẹ̀yin ọlọ́pàá, bẹ́ẹ̀ ṣe mú ọmọ yẹn, àwọn bandit ni a fẹ́ kí ẹ bá wa mú. Ẹ̀yin tí ẹ bá pè wá wọlé tó bá tó àsìkò, ẹ máa fi ẹsẹ̀ kan yà sórí ọ̀rọ̀ yìí náà. Kí ni nǹkan tẹ́ ẹ ní sọ pẹ̀lú mímú tí àwọn ọlọ́pàá tí wọ́n kéde pé àwọn mú ọmọ ọdún 15 tó ṣekú pa ẹnìkan tó jẹ́ alágbàtọ́ rẹ̀? Ìyẹn náà ẹgbẹ́ kan nìyẹn dúró sí. Bákan náà, lórí ọ̀rọ̀ tí a gbé wá gangan, ṣé ẹ mọ̀ pé mo ṣàlàyé kinní kan fún yín? Mo ní pé tí ìṣẹ̀lẹ̀ bá ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ tàbí tí ọ̀rọ̀ kan bá ń lọ ní àyíká, níwọ̀nba ìgbà tó ti jẹ́ pé social media ó ti take over ọ̀pọ̀lọpọ̀ nǹkan, kò fẹ́ sí nǹkan tí èèyàn máa sọ táwọn èèyàn ò ní sọ̀rọ̀ nípa ẹ̀. Béèyàn wúkọ́ lásán, Àwọn míì àgbé àgàgà kó tiẹ̀ jẹ́ ikọ́ tó jẹ́ pé ó sound yàtọ̀ sí bí ó ṣe yẹ kí ikọ́ ó rí, kíákíá kẹ́ tó díjú, àwọn èèyàn á ti máa gbé oríṣiríṣi àwọn ìròyìn, wọ́n á ti máa gbé nípa ẹ̀, wọ́n á ti máa sọ oríṣiríṣi. Nítorí náà, ọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun, tí ẹ bá gbàgbé, ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan òun ni ìyá Fathia kú, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó wà káàkiri àgbáńláyé òun náà ni wọ́n ń bá Fathia Balogun kẹ́dùn, torí pé ní ara àwọn ibi ètò àdúrà tí wọ́n ń ṣe, gbogbo ìgbà ni wọ́n ń ṣètò àdúrà yẹn. Ó wá láwọn ọ̀rọ̀ kan tí Fathia sọ ń bẹ̀ níbi tí ó ti gba microphone. Ó ní ìyá tó bí òun gangan ni ìyá àwọn ọmọ òun. Ó ní torí àwọn ọmọ òun, ìyá òun ni wọ́n dá mọ̀. Ó sọ débi wípé látìgbà tí màmá yẹn ti kú, Fathia Balogun ní òun ò tiẹ̀ fẹ́ mọ bóyá ayé lòun wà ní àbọ̀rùn. Ó ní títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, ó nítorí pé ìyá òun nìkan ni ẹni tó jálá dúró tì fóun lásìkò ìgbà tí gbogbo èèyàn kọ òun sílẹ̀, òun ló màsìkò yẹn. Ṣùgbọ́n ní gbogbo bí ó ṣe ń sọ̀rọ̀ yẹn, Saheed Balogun wà lórí ìjókòó. Ní ọ̀pọ̀lọpọ̀ àsìkò tí wọ́n bá ń ṣe nǹkan kan níbi òkú yẹn, bóyá àdúrà kan náà ń ṣe ni o, àbí ètò kan ni wọ́n gbé kalẹ̀ nílé àwọn Fathia tí Fathia Balogun ṣètò ẹ̀ ni o, wọ́n ń bá Saheed Balogun ní ọwọ́ ọ̀tún ẹ̀. Ibi tá a wá ń lọ ńbẹ̀ ni wípé àwọn èèyàn padà dá ọ̀rọ̀ yẹn padà sórí kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn bí wọ́n ṣe ń rí àwọn méjèèjì papọ̀, àmọ́ nǹkan tá a lè sọ pé bóyá ó kan ti àwọn ọmọ aráyé ń bẹ̀. Ǹjẹ́ ẹ mọ̀ pé ṣe náà sọ pé ṣé bẹ́yìn méjèèjì ò fẹ́ra yín mọ́? Ẹ̀ẹ̀kan ṣoṣo tí Saheed Balogun bá ti lọ kí Fathia, wọ́n ló yẹ kó ti tó. Wọ́n ní kò ń ṣe nǹkan tó yẹ kó máa lọ lemọ́ lemọ́ lemọ́, tó fi wá jẹ́ pé ní gbogbo àsìkò tíyá yẹn kú yẹn tó fi di àná, wọ́n ní kò sí nǹkan tí Fathia Balogun bá ń ṣe tẹ́ ní bá Saheed Balogun bẹ̀. Wọ́n ní now àwọn rántí àsìkò ìgbà kan tí Saheed Òṣùpá tó gbìyànjú láti bá wọn parí ọ̀rọ̀ yẹn, tòtò gbà yẹn ló kọ orin tí wọ́n pè ní kọ́kọ́rọ́ alátẹ tòun tàtẹ́ ni. Wọ́n ní bí Saheed Òṣùpá ṣe try tó kọ Fathia, ìràwọ̀ ló bá ṣe tí ò da, á sì máa dòṣùpá. Bẹ́ẹ̀ nìkan bá ṣe nǹkan tí ò da, ó máa ń dùn ẹnìkan. Kò sí bá a ṣe fẹ́ ṣe tá à ní máa ṣe ra wa. Wọ́n ní ní gbogbo ìgbà yẹn bí Saheed Òṣùpá ṣe try tó, bó ṣe gbé lórí tó, bó ṣe gbìyànjú tó pé kóun bá wọn parí ẹ̀, wọ́n ní ní gbogbo ìgbà náà, wọ́n ní Fathia Balogun ò jẹ́ kó tán, ọ̀rọ̀ náà ò dẹ̀ tán. Àti Saheed Balogun àti Fathia, oníkálukú ti lọ nílọ wọn. Wọ́n ní now ó ṣe wá jẹ́ pásìkò ìgbà tí ya Fathia kú, òun ló wá di nǹkan tó jẹ́ pé àwọn méjèèjì wá ń tẹ̀léra wọn káàkiri bí ìbejì. Ṣùgbọ́n gbogbo èèyàn lára wa, tí a bá dé ká béèrè nínú ìwòye tọ̀dọ̀ tèmi, ṣé a lè sọ pé nǹkan tó burú ó wà ń bẹ̀ bí Saheed Balogun bó ṣe dúró ti Fathia Balogun lásìkò ìgbà tí yẹ kú? Àkọ́kọ́, èmi máa ń rántí kinní kan táwọn àgbàlagbà máa ń sọ. Wọ́n ní ọjà tí ọmọ bá ti wọ̀, wọ́n ló ti dòkúta. Gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n bímọ fúnra wọn, ṣé a lè sọ pé nǹkan tó burú jù níbí bí wọ́n ṣe ń tẹ̀léra wọn káàkiri? Àbí ṣé a lè sọ pé nǹkan tí ò da òun ni Saheed Balogun ṣe bó ṣe dúró ti Fathia Balogun tó ń tẹ̀lé káàkiri gbogbo ibi tó bá ń lọ? Àbí ṣé a lè sọ pé nǹkan tí ò da ni Fathia ṣe bó ṣe fi ààyè gba Saheed Balogun láti jẹ́ wípé gbogbo ibi tó bá rìn sí kánjọ rìn síbẹ̀, gbogbo ibi tó bá gbà kánjọ gbàbẹ̀? Kí wàá ní nǹkan tá a lè sọ pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ pé kò tí ì sí nǹkan náà tó máa ṣẹlẹ̀ tí àwọn èèyàn ò ní rí nǹkan kan tí wọ́n ṣá máa sọ? Ọ̀nà mẹ́ta la pín ọ̀rọ̀ yẹn sí. Ǹjẹ́ a lè sọ pé Saheed Balogun jẹ̀bi bó ṣe dúró ti Fathia Balogun lásìkò ìgbà tí ìyá ẹ̀kú tó ń lọ káàkiri, tó jọ ń lọ káàkiri, kódà kó tiẹ̀ tó dìgbà tí ìyá ẹ̀kú ganan ti jọ ń wà káàkiri? Ǹjẹ́ a lè sọ pé nǹkan tí ò dáa ni Fathia Balogun ṣe fún gbígbà tó gba Saheed Balogun láàyè láti súnmọ́ kájọ máa rìn bí ìbejì, bí 5 and 6? Kí la lè sọ nípa ọ̀rọ̀ àwọn tó jẹ́ pé anything tó bá ti ń ṣẹlẹ̀, wọ́n á ṣáà make sure pé wọ́n gbé sórí social media, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀? Kẹ́ẹ̀dẹ̀ má gbàgbé ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá tí wọ́n sọ pé àwọn mú ọmọkùnrin ọmọ ọdún 15 kan tí wọ́n sọ pé ó ṣekú pa ẹnìkan tó jẹ́ alágbàtọ́ rẹ̀. Tó gbogbo ẹ̀yin ará lé, ìyẹn ló dàbí kókó ọ̀rọ̀.
Eléyìí tí a gbé wá sí orí ètò lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn, ẹ jẹ́ kí a jọ fojú inú wò gẹ́gẹ́ bíi pé ọ̀rọ̀ sùnùkùn, ojú sùnùkùn la fi ń wò. Ìgbà tí mo gbọ́rọ̀ yẹn, ó jẹ́ nǹkan tó jẹ́ pé lápá ọ̀dọ̀ tèmi ó kọ èmi lóminú pé Saheed Balógun, Fathia Balógun, wọ́n ti kúrò nínú ọmọdé tá a lè sọ pé bóyá ẹnìkan ló yẹ kó control wọn pé kò yẹ kí Saheed Balógun débẹ̀ mọ́, kò yẹ kí Fathia Balógun gbà láàyè mọ́, ṣé bẹ́ẹ̀ ti jọjà, ṣé bó ní kálukú ti bá tiẹ̀ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ dákun, kí la lè sọ pé bóyá ó kan àwọn tó ń sọ̀rọ̀? Ṣé dandan ni kí ọ̀rọ̀ wà ní social media kéèyàn sọ̀rọ̀ sí ni? Téèyàn bá tó wá fẹ́ sọ̀rọ̀ sí nǹkan tàbí ọ̀rọ̀ tó bá wà ní social media, irú ọ̀rọ̀ wo gan ló yẹ kéèyàn máa sọ tí a fi mọ̀ wípé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ọgbọ́n ni, tí a fi mọ̀ pé ẹni tó ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ làákàyè ni? Ọ̀nà mẹ́rin ni nǹkan tá a gbé wá sórí ètò pín sí lásìkò yìí. Alákọ̀ọ́kọ́ òun ni pé ọmọ ọdún 15 tí wọ́n ní àwọn ọlọ́pàá mú ní ìpínlẹ̀ Kwara, tí wọ́n sọ pé ó ṣe ikú pa ẹnìkan tó jẹ́ alágbàtọ́ rẹ̀, kí ni nǹkan tí a lè sọ nípa ìgbésẹ̀ táwọn ọlọ́pàá gbé yẹn? Comment táwọn ẹ̀rẹ́ comment náà wípé kí ló dé tí wọ́n fi àwọn bandits lẹ́tọ̀ọ́ jẹ́ pé ọmọ ọdún 15 kan tí òun àti ẹnìkan para wọn. Lóòótọ́ ẹ̀ṣẹ̀ tọ́mọ yẹn náà ṣẹ̀, ẹ̀ṣẹ̀ burúkú náà ni, bọ̀ táwọn èèyàn ń bi wọ́n léèrè pé níbo náà fi àwọn bandits sí tó fi jẹ́ pé ọmọ ọdún 15 òun nìkan ni wọ́n mú kiri. Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa, akínpẹ̀, káàbọ̀ sórí ètò. Àwọn náà ti wọlé. Ẹ dákun, kí n déètì èní náà. Èní mà tún ní 7. Ṣé bẹ́ẹ̀ di Alhaji Quadri Hamzat ti wá ń súnmọ́ náà nìyẹn? Ó kọjọ́ 3 péré. A mọ̀ pé Ọlọ́run á gbàkóso. Now, àwọn nǹkan tá a gbé wá nìyẹn o. Ẹyọ kan ní ti ọmọ àwọn ọlọ́pàá yẹn. Ẹlẹ́ẹ̀kejì ni pé bí Saheed Balógun ṣe dúró ti Fathia Balógun ní àsìkò tí ìyá ẹ̀ kú, àti pé kí ìyá tó kú ganan ti jọ ń tẹ̀léra wọn káàkiri, kí ni nǹkan tá a lè sọ pa ẹ̀? Ṣé a lè sọ pé Fathia Balógun jẹ̀bi bó ṣe fààyè gba Saheed Balógun? Àwọn tó dẹ̀ ń sọ̀rọ̀ wọn náà pé wọ́n ti jà, kò yẹ kán súnmọ́ra wọn mọ́, pé ṣe bí wọ́n ti gbìyànjú àti bá wọn parí ẹ̀ ńgbà kan tí wọ́n dẹ̀gbà kó parí, bó ṣe wá jẹ́ pé sìn, kí ni nǹkan tá a lè sọ? Tó ẹ jẹ́ á lọ lórí ètò, ká lọ sí ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé. Ẹ jẹ́ ká wo ìwòye tiyín ní apá ọ̀dọ̀ tiyín, torí pé tí ó bá kọjú sẹ́nìkan, ó ẹ̀yin ló máa ń kọ sẹ́ni. Lójú tèmi, irú àwọn tó ń sọ̀rọ̀ Saheed Balógun, Fathia Balógun yẹn, lójú ti tèmi kò tiẹ̀ lẹ́tọ̀ọ́, kò dẹ̀ tọ̀nà rárá. Ìyẹn ní ojú tọ̀dọ̀ tèmi nìyẹn o, pé lápá ọ̀dọ̀ tèmi mi ń rí ní rí pé kódà bó jẹ́ pé ọmọdé méjì làwọn méjèèjì gan, kẹ́nìkan wá jáde kó máa sọ pé ẹ ṣe bẹ́ẹ̀ ti jà, kò yẹ kẹ́ close tó bẹ́ẹ̀ yẹn mọ́. Lápá ọ̀dọ̀ tèmi nìyẹn. Ẹ̀ẹ́dẹ̀ pẹ̀lú mi náà dẹ̀ lè rí pé irọ́ ohun tí Alhaji Quadri Hamzat ti sọ yẹn kò yẹ kó rí bẹ́ẹ̀ o, báyìí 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 ló yẹ kó rí. A ti ṣí ojú òpó lẹ̀ fún gbogbo èèyàn aráalé kí ẹ jẹ́ kí kásáré jọ ṣe pápápá kó tó di pé kásáré jọ ṣe pápápá kí ó má di pa máa pẹ́jù lórí ẹ̀. Ẹ rí pé mo sọ fún yín pé normally gangan gẹ́gẹ́ bí weekend, ẹ rí pé káwé tó dé ńgbà míì, lọ́pọ̀lọpọ̀ ìgbà ló jẹ́ pé ní weekend báyìí a kì í wá sórí ètò. A ti ṣí ojú òpó lẹ̀ fún ẹ̀yin aráalé. Ọ̀rọ̀ tí a dẹ̀ gbé wá, iye àwọn ọ̀nà tó pín sí òun náà lẹ ti gbọ́ yẹn. Ẹ rí i pé ó pín yẹ́lẹyẹ̀lẹ ni, pínpín tó dẹ̀ pín, ó pín yẹ́lẹyẹ̀lẹ ni, ṣùgbọ́n èyí tó bá kọjú sẹ́nìkan lọ́pọ̀lọpọ̀ ẹgbẹ́ yìí ló máa ń kọ sẹ́lù ẹ lọ́. Ẹ kúrọ̀ lẹ́ o.
Yes sir, ẹ kú ètò sir.
Àwa nìyẹn, ẹ máa káàbọ̀ sórí ètò. Apá abúlé tí ń pè wá.
Yes sir. Àtẹ̀kọ́ ni mo ti ń pè sir.
Láti Èkó. Ó yá, ẹ bá wa dá sí ètò. Ṣé ẹ gbọ́ ètò tí à ń ṣe? Ṣé ẹ gbọ́ nǹkan tí à ń gbé yẹ̀wò?
Bẹ́ẹ̀ ni sir, mo gbọ́ nǹkan tẹ̀ ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ Fathia Balógun àti ọkọ ẹ̀
Ok.
ni mo gbọ́ sir.
Ẹ
Ẹ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ sir, ọ̀rọ̀ tọ́mọ bá ti wọ̀.
Ọ̀nà mélòó la sọ pé àwọn nǹkan tá a gbé wá yẹn, ọ̀nà mélòó la sọ pé ó pín sí?
Ẹ ló pín sí ọ̀nà mẹ́rin.
Ok, ó yá, ẹ ti ń gẹ̀ẹ́tì bẹ́ẹ̀ yẹn, ó yẹ má bàa bọ̀.
Bẹ́ẹ̀ ni sir. So ọ̀rọ̀ Fathia yẹn, àwọn èèyàn ń kọ̀ tí Saheed Balógun tí ò bá ṣẹ̀tọ́, torí ó ti bímọ fún Tí ò bá ṣẹ̀tọ́ náà, àwọn èèyàn náà ló máa jáde láti wá sọ̀rọ̀ ní pé ẹ kò lè dúró gẹ́gẹ́ bí kinní. A nígbà tí ìyá Fathia kẹ́kún, Saheed Balogun jẹ́ kó yé wa lórí íńtánẹ́ẹ̀tì pé ìyá tó kù yìí, bí ọmọ náà ṣe mú òun, ìyá dáadáa ló jẹ́ sóun.
Ok.
So even gan tí ò bá ṣe ẹ̀tọ́ nítorí pé bóyá òun àti Fathia Balogun ti wà tẹ́lẹ̀, ó ní right láti ṣẹ̀tọ́ based on nǹkan tí woman yẹn ti ṣe fún.
Ìyẹn ìyá Fathia Balógun, ìyẹn ìyá tó bí Fathia Balógun.
Based on, bẹ́ẹ̀ ni sà, based on nǹkan tí ìyá,
Ipe ìtẹ́ ń sọ ni pé tí Saheed Balógun tí ò bá ṣe ẹ̀tọ́ nítorí ti Fathia, ó yẹ kó ṣe ẹ̀tọ́ nítorí tìyá yẹn.
bẹ́ẹ̀, torí ìyá yẹn, bẹ́ẹ̀ ni sà.
Ok.
Bẹ́ẹ̀ ni sà, torí tí ò bá ṣe náà, àwọn èèyàn náà ló máa sọ̀rọ̀. Àwọn èèyàn náà, kò sí nǹkan tá a lè ṣe náà tó lè tẹ ọmọ aráyé lọ́rùn. So èmi ní ìgbàgbọ́ pé nǹkan tí Saheed Balogun ṣe yẹn, òun ni the best. Kò ṣe láti sọ pé bóyá ó ń wá ojú rere Fathia, àbí bóyá kò tí ì fìgbà kan sọ pé bóyá òun fẹ́ fẹ́ Fathia padà àbí òun fẹ́ káwọn jọ wà padà. No, kò sọ. So èmi ló believe pé people will talk, àwọn èèyàn máa sọ̀rọ̀. Kò sí bá a ṣe lè ṣe, àwọn èèyàn máa sọ̀rọ̀. So nǹkan tèmi rí sọ̀rọ̀ yẹn nìyẹn. Ṣùgbọ́n he is doing the right thing, he is doing what a son would do. Kì í ṣe gbogbo ọmọ tí èèyàn bá bínú ẹ̀ náà òun ló máa ṣe ìgbẹ̀yìn fún yàn. So òun ló mọ ìhà tí ìyá yẹn kọ sí òun tó fi ń ṣe gbogbo nǹkan tó ṣe wọn. And moreover, ó ti ní ọmọ látara ìyá yẹn náà.
Ok.
So ẹ̀tọ́ ló ń ṣe.
Ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá tá a sọ ní Kwara yẹn kọ́?
Ẹ ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn, mi ò really gbọ́ yẹn dáadáa torí ó dà pé ẹ bẹ̀rẹ̀ program yẹn late. Mo kàn gbọ́ tẹ́ ní ọmọ ọdún 15 kan tó ló pààyàn ní ìpínlẹ̀ Kwara.
Ẹ o, ní tá a béèrè níbẹ̀ yẹn ni wípé, nǹkan tá a béèrè níbẹ̀ yẹn ni pé àwọn ọlọ́pàá wọ́n mú ọmọ ọdún 15 tí ó ṣekú pa ẹnìkan tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Òun la wá ń sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní comment pé bí Kwara ṣe ń gbóná tó yẹn o, wọ́n ní wọn mú bandit, ọmọ ọdún 15 ni wọ́n lọ mú. Òun là ń sọ pé mímú táwọn ọlọ́pàá mú ọmọ yẹn àtọ̀rọ̀ táwọn èèyàn ń sọ yẹn pé wọ́n bá wọn mú àwọn tó ń pààyàn, ikọ̀ ọmọ náà mú, òun là ń gbé yẹ̀wò pé kí lè rí sí gbèsè àwọn ọlọ́pàá yẹn.
Bẹ́ẹ̀ ni sà, ṣé ọmọ yẹn òun náà, ṣé ó ti confirm pé bandit ni ọmọ yẹn náà?
No, rárá, èyí tí wọ́n ń sọ ni pé ọmọ yẹn ò kì í ṣe bandit ń tiẹ̀, òun ṣekú pa ẹni tó ń gbé lọ́dọ̀ ti ẹni tó mú sọ́dọ̀ lọ́mọ yẹn pa.
Ẹ má bínú. Okay.
Èyí táwọn yẹn wá ń sọ ni pé wọ́n rí àwọn bandit mú, ipò ọmọ ọdún 15 lásán ni wọ́n ń lọ mú.
Ẹ ọmọ náà ẹ tó bá nǹkan táwọn ọlọ́pàá lọ́dọ̀ tèmi o, to my own opinion, nǹkan tó ń ṣe ó dáa.
Ẹ̀hẹ́n.
Ọmọ a lè sọ pé bóyá ọmọ 15 years, a lè sọ pé bóyá ó kéré, ọmọ tí ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn tó lè pààyàn. The child should face the law, even if it's not up to 18 or she is not up to 18. That's why we have juvenile prison, correctional center for juvenile. So nǹkan táwọn ọlọ́pàá ṣe dà, they cannot leave because tí ọmọ yẹn bá dàgbà, tó bá dàgbà, the child can do worse. But tó bá mú sí kó tó ń correct ẹ̀ tó fi sí correctional center, by that there is every possibility that the child can change. Ọmọ yẹn lè padà yí ìwà padà.
Ok.
So èmi ò lè sọ pé bóyá kò possible kan máa mọ ọmọ tó lè ṣèkà, tó lè pààyàn, tó lè ní ìrònú láti pààyàn. Irú èèyàn bẹ́ẹ̀ yẹn kò tọ́ láti máa bá àwọn èèyàn gbé, torí irú ọmọ bẹ́ẹ̀ yẹn gan lè decide láti kó bá àwọn ọmọ ẹgbẹ́ ẹ̀ tó bá wà lára ẹ̀. Ó lè decide láti máa transfer wickedness yẹn náà sínú àwọn ọmọ tó bá jẹ́ bẹ́ẹ̀ tó ń bá rìn.
Ok. Sínú.
So bọ́n ṣe mú wọ́n máa fi sí correctional center fáwọn juvenile. So nǹkan tèmi rí sí.
Ok, ṣé ẹ̀kan ní kẹ́ bá wa dá sétò ní abẹ́ interest láti gbẹ̀mú àwẹ̀?
Ah, mo máa gbẹ̀bùn àwẹ̀, torí ẹ̀bùn àwẹ̀ ni mo ṣe ń tẹ̀lé program yìí every day.
So tí o bá sẹ́bùn àwẹ̀ ń bẹ́ẹ̀ lè tẹ̀lé program.
Of course I will, because I'm already interested. I even like the program. Mo like it. Bó ṣe jọ́wọ́ ọ̀rọ̀ lọ. Mo like it, and it is the way tẹ̀ ṣe allow káwọn èèyàn dá sí i náà. You will hear different opinions from people.
Ok, ṣé Opay lẹ́yìn náà máa ń lò torí làwọn ará Nàìjíríà máa ń lò jù?
So that bẹ́ẹ̀, okay là ń lò sá.
Ok, Opay yẹn dàbí pé ó máa ń pè díẹ̀díẹ̀. Ó yẹ pé Opay àkáǹtì yẹn.
Bẹ́ẹ̀ sá. Okay sá. 70
70
64
64
55
55
85
85
17.
1.
Àti 7. Shakirat Ọláyínká Ṣónẹ́kàn.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣónẹ́kàn yẹn, orúkọ olóṣèlú kan nìyẹn láyé ìgbà kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé ẹ ti gbọ́ rí pé olóṣèlú kan jẹ́ Ṣónẹ́kàn?
Bẹ́ẹ̀ àá, mo gbọ́, mo mọ̀, bọ̀ àwa Ṣónẹ́kàn tí wà ó ṣe is not from his own side.
Ok, ẹ máa wò, ẹ máa wò, tó bá ti wọlé kẹ́ ẹ jẹ́ ká mọ̀, ká lè mọ̀ bóyá ó ti wọlé síbẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Àárẹ̀.
Mo ti wò sà.
Ẹ máa wò, ẹ máa wò.
Yes sà.
Ẹ má tẹ̀lé tó ń torí owó nìkan o. Owó wà lẹ́gbẹ̀ẹ́ kan, ètò wà lẹ́gbẹ̀ẹ́ kan ni o.
Ah, rárá sà. Bẹ́ẹ̀ ni sà. Ó ti wọlé sà, ẹ ṣé gan sà.
Ẹ kí lọ́lí màmá.
Adúpẹ́ sà.
Ẹ kí lọ́lí màmá.
Ah, wọ́n mi wà nínú rẹ̀, ẹ ṣé o. Adúpẹ́ o. Ìgbà ọwọ́ yá máa ròkè o. Ẹ̀ ní wálẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àti gbogbo àwọn tó support wa pátápátá.
Àti gbogbo àwọn tó support ètò níbikíbi tó bá ti mú owó náà, Ọlọ́run á dá padà lọ́nà ìlọ́po ìlọ́po ìlọ́po.
Àmín, àmín. Ok, ẹ ṣeun.
Yes sir.
Yorùbá o, QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Lọ́mọdé àtàgbà, lọ́kùnrin lóbìnrin, ẹ wá nǹkan fìdílé o, QH.
Hello.
Ẹ̀kọ́ lálàjì.
Ẹlẹ́gbọ̀n àgbà international lélẹ̀.
Àwa nìkan.
Ẹlẹ́gbọ̀n àgbà international.
Àwa nìyẹn o.
Ẹ ó ga.
A kú ètò, a kú weekend ni.
Àwa nìyẹn.
Ẹ ṣe ọ̀nà ọlọ́wà pín wa lérè tó dáa.
Àmín, àmín.
Àní ṣàtìgbọ́rọ̀ lọ. So mo ń fi àsìkò yìí, mo fi ń kíyà wa o, ìyá ẹgbẹ́ wa, ìyá rere, mother general, mother of the nation, big lolly mama, ginger lolly mama, queen lolly mama, rich lolly mama, àti gbogbo ntódà tó dáa tí wọ́n ẹ ṣe gan.
Táwọn èèyàn lè fi kún, tán lè fi kún, tán lè fi kún lọ́lí mama.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣe gan, wọ́n kú gbogbo gbà wa, wọ́n kú ọjọ́ gbogbo wa o. Àwọn náà lágbára Ọlọ́run, wọn ní kábàámọ̀ pé wọ́n ṣe eléyìí o.
Àmín.
Òkè òkè báyìí lọ́wọ́ afúnni ń gbé, òkè òkè náà máa máa lọ, wọn ò ní jábọ́ lágbára Ọlọ́run.
Àmín.
Ẹ̀mí gígùn àtàlàáfíà tó péye, Ọlọ́run bá mi fi fún wọn àti àwọn ẹbí wọn lápapọ̀ pátápátá, bó ṣe máa jẹ́ nìyẹn.
Àmín. Àmín.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yèyé Atáyé ṣe, mo dúpẹ́ lọ́wọ́ senior prophetess Mama J, mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Yẹ Èkìtì sáàni wa, Ìyálóde Yányán one, Yányán two, agbóhùn ìlànà. Ẹ ṣé gan, ẹ má fi wálẹ̀, ẹ tún máa pe o.
Òun ni ẹ rí i pé inú ọ̀rọ̀ tí wọ́n sọ lánàá, wọ́n jẹ́ ká mọ̀ pé àwọn ò lè má gbọ́ ètò, àsìkò àti pé nìkan ni òkan yọ.
Grandma fín, ẹ ṣé gan.
Ọ̀pọ̀lọpọ̀ bẹ́ẹ̀ náà ló dẹ̀ wá bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ yẹn.
Bẹ́ẹ̀ ni, so mo kí gbogbo wọn yàrá pátápátá àtọ́n bàbá wa, mo kí everybody o. Alhaji láti Verona àti láti Amẹ́ríkà, mo kí àwọn náà, everybody. Tó ṣe wá rí ètò tẹ́ gbé wá lé ní Alhaji, nǹkan tó bẹ̀ látòrí Saheed àti Fathia. Ṣe rí àwọn èèyàn wẹ́, kò sí bí bẹ́ẹ̀ ṣe sọ lánàá pé tá a bá kọ 9 sí inú pépà, á jọ 6 lójú ẹlòmíì, á jọ 9 lójú ẹlòmíì. Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Tá a bá dẹ̀ kọ 7 náà lẹ̀, á jọ L lójú ẹlòmíì, á dẹ̀ jọ 7 lójú ẹlòmíì. Bọ́rọ̀ lé ayé ṣe rí nìyẹn. Ṣe rí ibi tèmi kàn fẹ́ fojú wò ni pé, ní opinion tèmi ni pé, nígbà tí Saheed àti Fathia tó kọra wọn lẹ̀, a gbọ́ pé Fathia ó lọ rí Maria, ó dẹ̀ bímọ síbòmí. Ó lè ṣẹlẹ̀ bọ̀, èmi ò tí ì gbọ́. Mi ò dẹ̀ gbọ́ pé Saheed náà bóyá ó ti rí mari, ó tún bí ọmọ mi síbòmí. Tó bá ṣẹlẹ̀, mi ò tí ì gbọ́. But any which way tí case yẹn ò bá jẹ́, àwọn ló mọ nǹkan tí ó pín wọn níyà ń gbà yẹn. Tó bá jẹ́ wípé n tó pín wọn níyà ń gbà yẹn, ó jẹ́ nǹkan tí etí ò ṣe gbọ́, àbí tó jẹ́ pé nǹkan tó jẹ́ pé tó bá tí ó bá jẹ́ nǹkan bí àròkàn tó máa ń mú ẹ̀kọ́ àsundà wá, mo believe pé àwọn méjèèjì, èèyàn ò ní máa rí wọn papọ̀ tí occasion bá pa wọ́n pọ̀. Definitely, ní àfojúsùn tèmi, níwòye tèmi, n tó tú ọká ó lè jẹ́ minor thing tó yẹ pé àìgbọ́ra ẹni yé, àbí mo ò fẹ́ kí wọ́n darí mi jù, àbí mi ò fẹ́ kí wọ́n èmi náà darí ẹ jù. Bóyá nǹkan tó wà láàárín wọn ni ẹ pé kì í jẹ́ kí mi jẹ ọba tèmi lọ́tọ̀, Ìwọ náà ṣọba tiẹ̀ lọ́tọ̀, but ọmọ ti pa wá pọ̀. So pé tí Fathia Balogun bá ní nǹkan ṣe, tí Saheed bá wà ń bẹ̀, èmi ò rí nǹkan tó burú in as much jẹ́ pé ọmọ ti wà láàárín wọn, because jẹ́rí nílé ayé yìí, ẹni bá fẹ́ after àwọn àlọ́kùnrin àbí tó fẹ́ after àwọn àlóbìnrin, a kàn ń tọ́ra wa jẹ ni. Ìyàwó níyàwó la fẹ́, ọkọ lọ́kọ la fẹ́. It is true, nítorí pé ìwọ tó wò ṣùṣù tó fẹ́ obìnrin tó ti bímọ kan àbí méjì, tó wá expect pé ó ti di full wife ẹ, àyàfi jẹ́ pé ọkùnrin yẹn bá ti kú nìkan ló kù. Tí bàbá ọmọ yẹn ò bá tí ẹ má jẹ́ pa ọ́ tọrọ ayé jẹ, directly or indirectly, ẹ jọ máa pínra yín jẹ.
Ẹ̀yin méjì lẹ́nu obìnrin yẹn.
Bẹ́ẹ̀ ni, so that's just the simple truth lọ́rọ̀ àárín Fathia àti Balo àti Saheed Balogun. Kò sí nǹkan tó burú pé Saheed ló ń ṣẹ̀tọ́. At least tí ó bá ṣẹ̀tọ́ nítorí pé ìyàwó òun ló fà á, ṣẹ̀tọ́ torí pé ìyá àwọn ọmọ òun ni. At least ìyá tó kú, grandma àwọn ọmọ ẹ̀ ni. So ó lẹ́tọ̀ọ́ àti wà ń bẹ̀, ó dẹ̀ lẹ́tọ̀ọ́ àti ṣojúṣe. So yẹn kan Ọlọ́run púpọ̀.
Ok.
Dẹ̀ ló dá lórí ọmọ tí wọ́n ló pa ẹni tó gbà á tọ́. Àmọ́ bọ́rọ̀ yẹn ṣe jẹ́, bóyá ọmọ yẹn ó dún bàbá lọ́rùn ni, àbí ìyá ló dún lọ́rùn o, àbó fún lọ́rùn ní, àbó là nǹkan mọ́, àbí ibi táwọn méjì jọ ń fa ń fa ń fa, bóyá self defence lọmọ ṣe, nobody knows.
Àbó ṣe àbí bóyá ó ṣe mistake kọlu àbó ti bàbá, bóyá ó ṣe mistake ẹ̀bí kan.
A kò gbọ́ pé So a kò gbọ́ pé ọmọ gbẹ̀mí ẹni tó gbà tọ́. So àti ìmọ̀ kúlẹ̀kúlẹ̀ bí ikú yẹn ṣe wá, but anyhow it is, tó bá yẹ pé lóòótọ́ lọmọ yẹn ṣekú pa ẹni tó gbàtọ́ ní ọ̀nà àìtọ́, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀ yẹn, ní ọ̀nà àìtọ́, àwọn ọlọ́pàá tí wọ́n mú ọmọ yẹn, wọ́n ṣe é dáa. Àmọ́ tó wá wà bẹ́ẹ̀ ni pé kò ń ṣe irú sí yẹn ló yẹ kí ọlọ́pàá máa kọ́ máa lè san apá mọ́ jùjù than àwọn tí wọ́n wá ń ṣèkọlù sí ìlú Kwara State yẹn gangan. Ṣe bí station ọlọ́pàá pọ̀ ń bẹ̀? Ṣé ọlọ́pàá fẹ́ sọ fún wa pé àwọn tó wá ń ṣèkọlù sí àwọn aráàlú yẹn, bóyá kò sí nǹkan tó kan àwọn, bóyá wọn ò pè àwọn sí, àbí agbára wọn ò ká? So èyí tó bá ṣẹlẹ̀ ní neighborhood, ní àárín agbègbè, àárín ilé sílé nìkan ní agbára àwọn ká. So ìyẹn ó yẹ kí àwọn ọlọ́pàá náà torchlight síbẹ̀. Tẹ bá fẹ́ wẹ̀, ó yẹ kẹ́ ẹ wẹ̀ kẹ́ ẹ yẹ kọ̀ọ̀kan. Ní tó bá ti mú yín tẹ́tí mẹ́rin tó ń ṣokú pa ẹ̀rọ akẹgbẹ́ lábẹ́lé, kò sí nǹkan tó stop yín lọ́jọ́ pé ó yẹ kẹ́ ẹ lè gbógun ti àwọn tó wá ń ṣekú pa àwọn láti ìta. Bí ò tiẹ̀ ṣe 100%, at least ẹ ti ẹ̀ gbìyànjú bí i 60%, káwọn pẹ́ yìí náà àìsàpá bóyá àwọn ìjọba wa ló wá kù sí wọn lọ́wọ́ tí wọ́n ṣe the needful.
Ok.
So bí mi ò mọ̀ bóyá analysis yẹn bí ó yẹ yín, Aláàjì.
Mo ń gbádùn ẹ̀ dáadáa, ó yé mi.
So ní tó bá fi mú yín tẹ́ fi tẹpá mọ́ ẹni tó pààrọ̀ lábẹ́lé, the same thing náà lè yẹ kó mú yín láti ṣe the needful lórí àwọn tó wá ń ṣèkọlù. Iṣẹ́ tí ẹ gbà ní, ok, ẹ lè expect kí teacher kó wá ṣiṣẹ́ tó yẹ kẹ́ ẹ̀yin ṣe, because ẹ̀yin náà ẹ lè ṣe tí teacher ń ṣe. So iṣẹ́ agbófinró ni iṣẹ́ yín. You have to secure life and property aráàlú. Iṣẹ́ tó gbà yín fún nìyẹn. So kí wọ́n lè yẹ pé àwọn ọ̀kọlù wá ń ṣẹlẹ̀ ní lemọ́lemọ́ ní Kwara State, tábálíkà máa kà méjì, ó ti lọ bí ẹ̀mẹ́sàn-án báyìí. Àdẹ̀rí ẹnì kankan báyìí rí gbámú pé àwọn tó ṣiṣẹ́ ibi náà rè, wọ́n dẹ̀ ń wá, wọ́n ń lọ lọ́fẹ̀ẹ́ lófò. Ṣé ká sọ pé bàgbé ti wà láàrin ọlọ́pàá àti àwọn agbésùmọ̀mí pé à ń bọ̀, ẹ má di wa lọ́wọ́ o, àbí àwọn ìjọba sọ pé ọlọ́pàá, ẹ má dá sáwọn pípò kì í ṣe iṣẹ́ yín o? Àárín yẹn, ká torchlight yẹ ká mọ̀. So bí submission tèmi ṣe jẹ́ lórí ìyẹn.
Ẹ já padà sọ́dọ̀ àwọn tí ó máa ń gbé ọ̀rọ̀ ní social media nípa ọ̀rọ̀ àwọn tí ó ń fẹnu sọ̀rọ̀ Fathia Balogun àti Saheed Balogun yẹn náà.
Ok, ṣé pé àwọn tí wọ́n gbé jáde?
Ẹ ṣe ìpa sọ̀rọ̀ pé àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà pé ẹ kò yẹ kán máa sí papọ̀, èèyàn kan làwọn náà tí wọ́n ń gbé jáde sí social media. Kí la lè sọ nípa irú àwọn yẹn náà?
Ẹ ṣe rí ilé ayé yìí náà, kò sí bá ṣe fẹ́ ṣe àlè tara ayé lọ́rùn.
In táwọn náà ń ṣe ó burúkú ju in tó ń comment lé lórí yẹn lọ o. Ó burúkú jù lọ. Ẹni tó bá ṣe nílé ayé yìí, ẹni bá wo ariwo ọjà, á kọ̀ lọ sọ́jà, kò ní nìkan kan rà wálé o. Ìran ló máa máa wò títí títí ọjà máa fi tú. And no matter what you are doing in this life, you can never please everybody. You can't please human being. The only thing you can do is just do your best and leave the rest. So ìtọ́ bá mọ̀ pé ó máa dùn ẹ́ nínú, tó mọ̀ pé ó tẹ́ ẹ lọ́rùn pé tó bá ṣe ò ní kábàámọ̀ pé kí ni mo ṣe léyìí fún, ṣé tọkọ ẹ máa ti dá ẹ láre. But bá ti wò pé àkíní tí wọ́n fẹ́ ṣe yìí, ṣé lálápẹ́já ò ní sọ̀rọ̀, èèyàn ò tí rẹ̀ dì nìyẹn o. Èèyàn ò tí rẹ̀ dì àti ìtọ́jú ayé yìí nìyẹn.
Ok.
So àwọn tó ń sọ, well, àwọn ló mọ reason tí wọ́n fi ń sọ. But ní tèmi o, ní tèmi, èyí tí Saheed Balógun lọ ṣe àti tí Peter máa ń ṣe pẹ̀lú Balógun sáà, èmi ò rí nǹkan tó burúkú bẹ́ẹ̀ because ọmọ ti wà àárín wọn. Bẹ́lẹ̀ yóò ṣe nítorí ọkọ, á ṣe nítorí ọmọ. Bẹ́lẹ̀ yóò rẹ̀ ṣe nítorí ìyàwó, á ṣe nítorí ọmọ because kò sí bá ṣe máa ṣe Sunday Musa Saheed lọmọ ń jẹ́ náà.
Bẹ́ẹ̀ni, orúkọ bàbá wọn náà ń jẹ́.
Ok, ìyá Peter Balógun wá kú, Saheed wá fárígá pé ẹ nítorí pé kò sí lábẹ́ òrùlé mi mọ́, mi ò ní lọ. Ṣé àwọn ọmọ ogun ò ní pè àbá wọn pé aláṣejù ní dáàdì? Bẹ́ẹ̀ tiẹ̀ tó torí tìyá wa ṣe bẹ́ẹ̀ tó kù ṣe bí girama wa ni. Àwọn náà dẹ̀ wà ń bẹ̀, wáyé tẹ̀ wá fi kíní yẹn yá wa mọ yín sí. Bẹ́ẹ̀ àti ìyá mi ò bá tiẹ̀ pé tí láti gbàrin yín kọjá, ṣé ẹ tó wá ṣáàdì yẹn máa kú káwá dẹ̀yìn ẹnu ni. So àwọn méjì ló mọ nǹkan tí nǹkan kọ̀ọ̀kan tó wà lára àwọn méjì tẹ́ pé àárín ò tí ì fi sẹ́tù. Ìgbà tí lágbájá team A ti sọ, team B ti sọ, tí wọ́n ti para yẹn, àwọn ló mọ nǹkan tó wà ń bẹ̀ tí kò tí ì fi yanjú. But still on still náà, ọmọ ti wà àárín wọn, wọ́n dẹ̀ ń ṣẹ̀tọ́ yẹn lójú méjèèjì tí lapses yóò hàn. So mi ò rò pé ó yẹ kó wá jẹ́ nǹkan tó yẹ pé àwọn máa gbé bọ́jú gbẹgbọ́ tí náà kò yẹ kó le tó bá yẹn. So submission tèmi nìyẹn.
Ok. Ẹ ṣeun ẹlẹ́gbọ̀n àgbà, ẹ ṣeun. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tá a sọ náà pé ètò bá kọjú sẹ́. Hello. Ẹ kú òǹbí ariwo, ẹ rìn jìnnà síbi tí ariwo yẹn wà pátápátá.
Mo ti kó mẹ́sà. Mo ti kó mẹ́sà.
Ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Ó kọ yín àti ibi tẹ́ ti ń pè wá.
Marzuq Ọláìwọlá ni sà láti Ìbàdàn sà.
Màbùsù Kọ́láwọlé.
Ọláìwọlá.
Ọláyíwọlá.
Naam. Bẹ́ẹ̀ni sà.
Ok, kí làwọn kan tá à ń gbé yẹ̀wò lórí ètò?
Naam. Ẹ sọ nípa ọmọ 15 years old tó pa ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀. So sí àwọn ọlọ́pàá dẹ̀ arrest ẹ̀. So àwọn yẹn wá comment pé àwọn ọlọ́pàá pé wọ́n rí àwọn bandits mú pé ọmọ yẹn lọ mú sà.
Ok, yàtọ̀ fún yẹn ńkọ́?
Ẹ tún sọ̀rọ̀ nípa Fathia Balógun àti ọkọ ẹ̀ sà. Wípé ó ní ìyá tí ìyá Fathia kọ sí ìyá ìyá Fathia kọ sí Balógun Saheed Balógun kó tó di pé ó ṣe nǹkan tó ṣe yẹn. Ètò yóò wá síbi némi ibi Firdaus ìyá yẹn.
Ok, then yàtọ̀ fún yẹn ńkọ́, kí lẹ tó gbọ́?
Ah, èyí tí mo gbọ́ nìyẹn sà. Èyí tí mo weak point mo.
Ẹ gbọ́dọ̀ sọ pé ẹ ní ẹ kí ni nǹkan míì tẹ́ tó gbọ́ lórí ètò? Ẹ gbọ́dọ̀ máa sọ pé nǹkan méjì kan nìkan lẹ gbọ́. Ọ̀rọ̀ pọ̀ tá a sọ, anything me, any whatever tẹ́ bá tó rántí.
Mo mọ̀ yàtọ̀ sí pé wọ́n máa kọ́ tó ṣàdúrà fún lọ́lì mama so àwọn nǹkan tí mo tún mo mọ̀ pé
Woman wo, báwo lẹni ẹ ṣe sọ?
wọ́n sọ pé ìyá rere, ìyá dáadáa, wọ́n ṣàdúrà fún wọn pé lọ́lì mama àwọn ní wọ́n.
Ìrọ̀ almost every day làwọn èèyàn máa ń ṣàdúrà fún wọn. Bí ẹ ṣe ń gbọ́ ètò lọ́gbà tá a ti bẹ̀rẹ̀, kí ni nǹkan míì tẹ́ tó rántí tẹ́ tó gbọ́?
Mo ò tètè wọnú kinní sà ìgbà tí mo rí sọ.
Àní níwọ̀nba ìgbà tẹ́ ẹ dé yẹn náà, ó yẹ kẹ́ ẹ rántí nǹkan míì.
Ìgbà tí mo wọlé náà ni àwọn nǹkan tí mo gbọ́ náà ni mo sọ.
Ẹ̀yin yẹn máa ń fọ́ ni, ẹ máa ń fọ́ ni.
Àwọn nǹkan tí mo gbọ́ náà ni mo sọ.
Ẹ àní ẹ gbọ́ nǹkan kan míì mọ́ pé anything.
Lásà bí mo ń gbọ́ lórí rédíò náà ni mo ṣe ń pè sà.
Ẹ gbọ́ rédíò nìyẹn, ẹ gbọ́ rédíò nìyẹn, ẹ gbọ́ rédíò nìyẹn, ẹ gbọ́.
Gbogbo bí mo gbọ́ rédíò náà mo ṣe ń pè sà. Fóònù tí mo fi ń gbọ́ náà mo ṣe ń
No, tó wáyé pé ẹ gbọ́ rédíò sẹ́, ẹ ní sọ pé nǹkan méjì lẹ master sórí, méjì yẹn nìkan náà lẹ gbọ́. Kí ni nǹkan míì tẹ́ ẹ tún, kí ẹ sọ nǹkan míì tẹ́ ẹ tún lè rántí?
rárá sà. Ah, mo rántí sà.
Ẹ gbọ́ rédíò, ẹ kàn máa ń parọ́ ni.
Mo gbọ́ sà.
Rárá, tó bá yẹ pé ẹ gbọ́.
Fóònù tí mo fi ń gbọ́ rédíò náà ni mo fi ń pè, so tí bá ti pè báyìí ó máa hang ni tó máa cut.
Àní kí ni nǹkan, kí ni òkè bẹ́ẹ̀ nísìnyí, irú bá a ṣe jọ ń sọ̀rọ̀ sí báyìí, tá a bá bi ẹnìkan léèrè pé kí ni nǹkan tẹ́ni yẹn tó gbọ́ lórí ètò, tẹ́ni yẹn bá gbọ́ rédíò, ó gbọ́dọ̀ sọ fún wa pé à mo gbọ́ nígbà tẹ́yìn àtẹnìkan jọ wá gíw pé ẹ gbọ́ rédíò, ẹ gbọ́ rédíò, ọ̀rọ̀ nìyẹn náà.
Now, mo tún gbọ́ tí wọ́n sọ pé Ipe ọmọ tó pààyàn yẹn tí àwọn ọlọ́pàá arrest yẹn, ipe ọmọ yẹn náà, ipe kò kì í ṣọmọdé, ipe nǹkan tó ń ṣe yẹn ó lè fi máa kó àwọn ọ̀rẹ́ ẹ̀ náà, ipe kọ́ ti sínú ẹ̀wọ̀n tó fi máa learn lesson, sir.
Ẹ̀hẹ́n, something like that. Tá à ń sọ nìyẹn. Ẹ lè máa sọ pé ọ̀rọ̀ méjì náà àbẹ́yọkan ni mo rántí. Irú yẹn náà ọ̀rọ̀ náà ni. Tá à ń try láti sọ ni pé kí lẹ tó rántí o? Ah, mo gbọ́ nígbà tá àti kan báyìí tí wọ́n rẹ́rìn nígbà tí wọ́n pè wọlé sórí ètò. Ah, mo gbọ́ nígbà tí bọ̀dá kan tí wọ́n sọ pé kinní kan. Anything tẹ́ bá ti fetí kọ́ lórí rédíò, òun là ń try láti sọ. So ilé ìtẹ́ rántí yẹn náà sìn ara ẹ̀ náà ni. Ṣùgbọ́n tẹ́ bá wá sọ pé àmì ń gbọ́ nǹkan kan mọ́, ọ̀rọ̀ méjì nìkan náà ni mo gbọ́, ìyẹn la fi máa mọ̀ pé nìyẹn ò gbọ́ rédíò nìyẹn. Kódà kò jẹ́ pé akànbá ẹnìkan ṣàwàdà, ah, mo gbọ́ nígbà tẹ́ ń ṣàwàdà pẹ̀lú ẹni màmá kan báyìí tí wọ́n ṣe báyìí báyìí báyìí, ó tán.
Okay, sir.
Ṣùgbọ́n mo gbọ́ gbà tẹ́nìkan ṣàdúrà fún Lọ́lí Mama, almost every day náà làwọn èèyàn ṣàdúrà fún wọn already.
Okay, sir.
Ok, ṣé Opay náà lẹ́ lò?
Bẹ́ẹ̀ni sir.
Ok, ó yá, ó yá, ó yẹ pé Opay account yẹn.
91
91
58
58
05
05
23
23
75.
75. Ok, Marzouk Ọláyíwọlá.
Bẹ́ẹ̀ni sir.
Gasali.
Bẹ́ẹ̀ni sir.
Ok, ẹ máa wò tó bá ti wọlé.
Okay sir.
Àdúpẹ́.
Náà mo ti rí sir.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ni sir.
Èló ló wọlé síbẹ̀?
₦5,000 ni sir.
Ok, ó yẹ lọ sínú, ẹ ṣeun.
Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́.
Ẹ ṣé sir. Ilé iṣẹ́ yóò ní dàrú sir.
Àmì o.
Òkè òkè lẹ́ẹ̀ máa lọ sir.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́ ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Ká polówó ọjà, ká jẹ́ òkú gbàjẹ́ o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ètò tí kò ní lọ́gbọ́n ìbẹ̀lẹ̀ ó ti gbọ́. Eré.
Hello.
Àìlú Aláàjì, sàlámù alékùn.
Ẹ máa káàbọ̀, ẹ máa káàbọ̀ sórí ètò. Mr. Ọláwálé kọ́ yìí. Ah, nẹ́tíwọ́ọ̀kì fẹ́ sòjòrò, nẹ́tíwọ́ọ̀kì fẹ́ sòjòrò fún yín o, kó yá má sòjòrò o.
Àìní wa ló tún bá wọlé lé ní báyìí. Mi sí lórí bẹ́ẹ̀ grand o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀rọ àṣà ẹ̀kú ètò sà.
Àwa nìyẹn.
Àwọn new tenant wa wọn ọ̀já wa ó tenant wọn ọ̀já gbádùn láti ọ̀sẹ̀ ta.
Ó ga.
Adúpẹ́ fọlọ́run, á máa pọ̀ sí ni pẹ̀lú gbọ́ Ọlọ́run. Ní ti dáadáa.
Àmì, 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 àmì. Tó ọ̀rọ̀ rẹ o.
Rẹ́ra sà.
Àwa nìyẹn.
Hello sà.
À ń gbọ́ yín, ó yẹ bá wa dá sí i.
Eh?
Ó yẹ bá wa dá sí i.
Eh, eh, network.
À ń gbọ́ yín. Àwa dẹ̀ ń gbọ́ yín, àwa ń gbọ́ yín, àwa dẹ̀ ń gbọ́ yín o.
Network kọ́ mi sá.
Àwa ń gbọ́ yín. Hello, à ń gbọ́ yín báyìí.
Ṣé lọ́dọ̀ mi ni àbí látọ̀dọ̀ yìí?
Ọ kò lè yọ̀dọ̀ ti wà. Ṣé ẹ gbọ́ pé àwa ń gbọ́ yín ni? Ah, ó ga o. A dẹ̀ ń gbọ́ yín o. Ó ń jápọ̀ mọ́ra wọn.
Àfi kẹ́ ẹ ṣe sùúrù o, gbogbo kọ́ yẹn ti ó gbà sùúrù.
Ń ṣe bẹ̀bẹ̀ kárí ayé.
QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ ṣe é ti gbọ́. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Láti ìlú Accra ní Ghana láti ń dábìrà o. QH Radio ń ṣe bẹ́ẹ̀bẹ́ kárí ayé. Ìròyìn òtítọ́.
Àwọn èèyàn ò ṣe sùúrù, kódà àwọn tí ẹ gbà fún kọ́ yẹn kàn hang ni o, ó hang ni o. Ó hang ni o. Ok.
Ẹ kú ètò sá.
Àwa nìyẹn o.
Yes sir. Ẹ kú àwẹ̀ náà sà.
Ẹ káàbọ̀ sórí ètò. Ibo lẹ ti ń gbọ́ wa? Apá abo lẹ ti ń pè wá?
Mo ń pè yín láti Bàrígà sà. Orúkọ mi ni Muhammadu Mọ́m sà.
Láti Bàrígà.
Bẹ́ẹ̀ ni sà.
Sórí Facebook lẹ ti ń gbọ́ wa àbí?
Orí rédíò ni sà, orí rédíò lẹ ti ń ṣe sà. Kò sí láti orí Facebook.
Ok, kí làwọn kan tá a ti sọ lórí ètò lẹ́nu?
Ẹ sọ̀rọ̀ ń pa ọmọ 15 years kan sà tó pa ẹni tó ń gbé lọ́dọ̀ ẹ̀. Táwọn ọlọ́pàá dẹ̀ mú.
Ok.
Ẹ sọ̀rọ̀ nípa Saheed Balógun àti Fathia Balógun sà. Tí Saheed Balógun lọ sí Firdausi ìyá Fathia Balógun.
Yàtọ̀ fún yẹn kọ́, kí nìkan mìta tó sọ?
Ẹ ọmọ kan ó pè wọlé sà.
Ọmọ kan pè wọlé.
So ẹ sábà question mi sà. Nígbà kí ni nǹkan míì tó tún gbọ́.
Yàtọ̀ fún yẹn kọ́?
Nǹkan tó.
Ẹ gbẹ́tò, ẹ̀yin ọmọlé kí ó tẹ̀ sọ fúnra yín nìyẹn. Gbẹ́tò, ẹ jẹ́ ká lọ ká dé pẹ̀lẹ́ tó gbọ́ program.
Ẹ kú ètò sà.
Ẹ kú ètò sáà.
Yes sir.
À ń gbọ́ yín.
Tìjàní Wáìdì láti Ìbàdàn ló ń sọ̀rọ̀ sà.
Ibo lẹ ti ń gbọ́ wa lọ́wọ́ báyìí?
Orí rédíò ni o, àrí láìfún yín ní orí
Ẹ torí àwọn irọ́ tẹ máa ń pa yẹn náà ni.
Èmi máa ń gbọ́ yìí.
Torí àwọn irọ́ yín la sá fún tá a fi rò pé ká wà lórí rédíò nìkan. Síbẹ̀síbẹ̀ náà ẹ sì tún gbérọ́ débí bẹ̀tẹ̀ à ń ká yín.
Rárá.
À ń ká yín. Now, kí làwọn nǹkan tá a ti sọ lórí ètò lénìí?
Ẹ sọ̀rọ̀ nípa ọmọ tí ń gbé lọ́dọ̀ èèyàn tó pa ẹni tí ń gbé lọ́dọ̀ rẹ̀.
Yàtọ̀ fún yẹn ńkọ́?
Tí àwọn ọ̀rá kọ́mẹ̀ntì.
Ìyẹn ṣe gbé sórí. Mò ń gbọ́ yín. Yàtọ̀ fún yẹn ńkọ́?
Ẹ sọ̀rọ̀ nípa Fathia Balógun.
Ẹ tó kúrò, ẹ kúrò bẹ́ẹ̀ yẹn náà. Yàtọ̀ fún yẹn ńkọ́?
Ẹ sọ̀rọ̀ nípa ọmọ tí wọ́n mú.
Èyí náà lọmọ tẹ sọ lẹ́ẹ̀kan, ọmọ 15 years.
Ẹni ẹ ọmọ 15 years pé tí wọ́n bá mú kó láàrin àwọn èèyàn yìí pé.
Irọ́ mi lọ, kò lọ, kò lọ. Ìyẹn náà ṣe sọ fúnra yín. Yàtọ̀, mo ń bọ̀, ẹ farabalẹ̀, farabalẹ̀. Ẹ ṣáà mọ̀ pé táwọn ẹ̀ bá fẹ́ jẹ̀bùn wa, ó easy, but àwọn idea kéékèèké tẹ́yìn máa ń lò tẹ́ kàn máa kọ́ra yín pé nǹkan báyìí náà sọ, nǹkan báyìí náà sọ, nǹkan báyìí náà sọ, ìyẹn ò lè wọlé. Ẹ farabalẹ̀. Yàtọ̀ fáwọn nǹkan tẹ́ ti sọ yẹn, ó yẹ fún mi ní nǹkan méjì míì tẹ́ gbọ́ lórí program. Ọ̀rọ̀ sápọ̀ tá a sọ.
Bẹ́ẹ̀ ni sà. Kémi tó dé.
Rárá, ẹ kọ́kọ́ gbẹ́nu kúrò níbi kémi tó dé yẹn. Téèyàn bá gbọ́ program fún 5 minutes péré, ó yẹ kẹ́ ẹ lè yọ nǹkan márùn jáde. Kódà kò jẹ́ pé ẹ̀rìn lásán ni. Ah, mo gbọ́ gbà tẹ́lẹ̀ báyìí rẹ́rìn, ṣùgbọ́n tó bá ti ń di kémi tó dé tí mo bá nìkan nìyẹn, irọ́ lẹ̀ ń pa ẹ̀gbọ́n rédíò. Nítorí yín náà la fi sákò lórí fi tẹ́ ẹ̀ bá tiẹ̀ wá gbọ́ rédíò, tẹ́ wá ẹjọ́ mi ń gbọ́ rédíò, ìyẹn tó yàtọ̀. Bọ̀ kẹ́ fẹ́ play smart, ẹ̀ lè lọ àwọn irọ́ tẹ ẹ̀ dẹ̀
Ẹ má bínú sà.
Ká má bínú pé kí ni?
Ẹ Aláàjì bọ̀ yín, nǹkan tó ṣẹlẹ̀ ní pé.
Kò sí, ẹ kọ́kọ́ àní kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀.
Mo kàn fẹ́ sọ kankan.
Ẹ má sọ nǹkan kan. Nǹkan méjì míì tẹ́ gbọ́ yàtọ̀ fún mi tẹ́ sọ yẹn, ẹ kàn fún mi, ẹ sọ méjì míì. Ṣe rí irọ́ ò lè, ṣe rí irọ́ ò lè pè yín. Irọ́ yẹn kàn máa, ẹ kàn máa fail ni. Òótọ́ ọ̀rọ̀ nìkan N tó lè pè yín nìyẹn. Ẹni tó bá tiẹ̀ ní àyẹ̀jọ́ mi gbọ́ rédíò ni ẹni yẹn gan tó simple jọ yín tẹ̀ ń lọ idea lọ, because kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ lọ. Ṣùgbọ́n tẹ́ bá sòótọ́rọ̀, òótọ́rọ̀ lè help bọ̀. Kẹ́ máa la idea, kẹ́kẹ́ kóra yín jọ síbi kẹ́kẹ́ máa la idea, kẹ́ máa kùn lẹ́yìn ara yín bẹ̀yẹn, kò lè ràn yín lọ́wọ́. So ẹ lọ máa gbọ́ rédíò, ẹ lọ máa gbọ́ rédíò. Ẹ jẹ́ káráyè dì pẹ̀lẹ́ tó bá yẹ pé ó ń gbọ́ rédíò. Ẹ kàn má fi tiyín kó bá àwọn tó ń gbọ́ rédíò. Kẹ́yìn ọmọ ilé kéwù kankan kóra yín jọ síbì kan, kẹ́ wá rò pé ẹ máa pín nọ́mbà fúnra yín, ẹ kàn máa rò pé ó yá sọ fún wọn pé nǹkan mẹ́ta yẹn nìkan náà ló gbọ́. Ẹ lẹ́yìn mẹ́ta yẹn, mi ìrántí mi kan tí mo tó gbọ́ mọ́, ìyẹn nìkan ni mo gbọ́. So kò sí nǹkan tó ń jẹ́ ẹ bẹ́ẹ̀ ráwọn tó gbọ́ program, ẹ rí pé ó easy, wọn kì í ẹni tó bá gbọ́ program kò ní ṣe máa dára ẹ̀ láàmú kó máa sọ pé méjì kan lòún rántí, nǹkan tó ń rántí ò jù yẹn lọ. So ẹ bá wa dá sí. Hello. So ẹ bá wa dá sí pápápá torí network yẹn, ẹ bá wa dá sí kíákíá.
Kí ló wá ṣẹlẹ̀ sí my network? Ṣe rí ọ̀rọ̀ Alhaji Saheed Balogun àti Fatia? Wọ́n ṣe wà ẹ́, ọ̀rọ̀ wọn dàbí egun tá a so mọ́ máa já ni, tí ò ṣe jẹ, tí ò ṣe sọnù, òun lọ̀rọ̀ wọn. Kò dẹ̀ sábúrú kankan bíi pé kí Saheed kó lọ síbi prógráàmù yẹn. Ọlá pé social media, wèrè ló fẹ́ pọ̀ jù láàrin àwọn. Tẹ́lẹ̀ mi bá dẹ̀ ti jẹ tó ti mu tán, ohun tí ó kàn yóò máa gbẹnu bọ̀. Òun ló jẹ́ káwọn máa sọ pé ẹ ó yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀, ẹ̀gbẹ̀yẹ gbá kò sáwó. Ohun tó ń ṣẹlẹ̀ nìyẹn. Táyé tí ọmọ yẹn dẹ̀ níyìí, táwọn yẹn ní fẹ́ máa bú ọlọ́pàá sẹ́rí, ó yẹ kéèyàn bú ọlọ́pàá náà normal normal. Because ẹ bá wo tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ insecurity Nàìjíríà, tí wọ́n bá arrest ẹlòmíì báyìí, á máa dùn ẹni pé àwọn ẹ̀yin àgbàlagbà máa ń pòwe ẹni pé jìbìtì pẹ́pẹ̀pẹ́ òun lọ́lọ́pàá lè mú aníkúrá bàbá ọmọkọ́mọ ń bẹ́ ńlẹ̀, wọ́n ń sá fún ni. Òun ló rọ̀ tó wà ń bẹ̀ because ọmọ 15 years, normal normal, nǹkan tó ṣe dá now, and we have a minor correctional center. Ohun tó ń jẹ́ kó máa dùn àwọn èèyàn nìyẹn. Look at what happened today mọ́jú ní sìn ní north, more than almost 30 soldiers làwọn pípọ̀ yẹn pa, tí ó dẹ̀ tí tá dẹ̀ tí gbọ́ pian látàrí ẹ̀ pé wọ́n arrest ẹ̀. So ẹ dájú gbogbo tó ń ṣẹlẹ̀ ní Kwara yẹn, tá ẹ̀ gbọ́ pé bóyá ọlọ́pàá wá arrest ẹ̀ nìkan, wọ́n kidnap àwọn èèyàn bíi 50, àgbọ́ pé wọ́n arrest anybody, ẹ kàn lọ sanwó, ẹ dé, ẹ lé wọn ti release àwọn tó ń kidnap. Ìyẹn dẹ̀ die down bẹ́ẹ̀ láàrin ọdún kan. Ẹ wá ní kò ní máa dáhùn yẹn pé ọmọ 15 years ni wọ́n múra sí pé wọ́n mú. But no matter what, ká pé ẹni tó ń gbọ́dọ̀ rẹ̀ yẹn náà láti ẹ̀wá lẹ́nu yẹn náà ni ó jẹ́ yẹn burúkú àbí bóyá ó jẹ́ yẹn dáadáa, kò yẹ kó rí bẹ́ẹ̀ yẹn. Arrest wọn dẹ̀ tè make instantly yẹn náà, ó yẹ ká commend wọn. Bọ̀tọ́lá yìí pé wọn ò ní record gidi, kò ní ò jẹ́ k'anybody gba tọlọ́pàá. Ẹ má yẹ ká tọ́ra wa. Kódà kọlọ́pàá kó mú ẹni tó pààyàn sí, àwọn yóò tún wọ excuse fẹ́ni tó pààyàn yẹn, kódà kó má jẹ minor. Ìdí sẹ́dá pé ó ti ọ̀rọ̀ wọn ti sú anybody, even military gan. Ṣé military náà ní wọ́n jẹ́ lómi ni wọ́n jẹ́ lójúmọ́ Nàìjíríà ní lọ́gbọ̀n fólù ó wà bẹ́ẹ̀ nìyẹn. So Alhaji Saheed, the hard way is the only way for both of them, àti Fathia àtàlájì o. Kí n tó padà síbẹ̀, kí n tó máa lọ, kí n tó fètò lẹ̀ fáwọn èèyàn wa. Ohun tó wà ń bẹ̀, wọn ò lè tira wọn lẹ̀. Àgbàdẹ ní ìyàgbá tí wọ́n ti dé getting to 60 pé àgbà ti dé náà, ṣé wọ́n wá fẹ́ máa jà lọ bẹ́ẹ̀ ni?
Okay.
Wọ́n lè máa jà lọ bẹ́ẹ̀ ẹ̀, wọ́n lè máa jà lọ bẹ́ẹ̀. Àwọn ọmọ ló ti dàgbà yìí. Grandma dẹ̀ ni èrò pé grandma try pé kí ọmọ òun kó má kó lọ́dọ̀ òun, kò work out ní. Ìgbà tí àwọn adẹ̀ wá kú yẹn, next náà ni pé kí Alhaji lọ, kí Saheed Balogun kó lọ síbẹ̀. Ní ìwà wọn nígbà tí according to information náà pé wọ́n ní wèrè ní social media pé gbà táyé Saheed Balogun fi gbádùn fẹ́ pé màmá ẹ̀ gan try ọ̀pọ̀ pé òun fẹ́ra wọn mọ́ ń gbà yẹn gan pẹ̀lú ọmọ ẹ̀ ṣe pé Saheed Balogun náà sick tó ṣe díẹ̀ báyìí. So gbogbo yẹn náà Saheed Balogun náà máa rògbà pé at least àìgbà tó rí bó ṣe rí gan, ìyá ilé ṣe yẹn rẹ̀ kì í ṣe yẹn bẹ́ẹ̀. Yóò bá bọ̀ social media kò sí ní yẹn lé. Ok, ṣé àwọn èèyàn máa bú Pretty lọ́ọ́lì màmá ìyá àbèjì, ìyá àwọn ìbejì, ká gbọ́dọ̀ sọ pé ìjọ ìbejì ọ̀rẹ́ àwọn ìyá àbèjì sọlẹ̀. Ó jẹ́ pé àká gbọ́dọ̀ sọ pé àwọn ìbejì kìíní tí wọ́n ń gbé lánàá. Ẹni tó yẹ kẹ́ gba fóònù ọwọ́ rẹ̀ kẹ́ lẹ̀ mọ́lẹ̀. Kó lè mọ̀ pé ibi tí fóònù yẹn ti wá gan-an lòún jẹ lòún fẹ́ máa ṣe sí ayé. Tó ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn. Bí ìyá ẹ̀ ṣe pé ń try tó ọ̀gá fọ̀ bẹ́ẹ̀ pé kínní, okay, based on what is on ground, káyà sí mi pé bí wọ́n bá ṣe ń ṣe ní gbogbo àwọn tó lọ́run tó jẹ́ politician wèrè wa.
Ah.
Ẹnìkan sọ ọkọ lánàá lórí program, ẹnìyẹn ní à àwọn tó wà láṣáìdì yẹn wọn ò mọ táwọn tá a wà Nàìjíríà ń fèsì ni. It's not that pé bóyá àgbèrè pé àwọn tó ń rẹ́pù wa, but tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, táwọn tó wà láṣáìdì yẹn bá ń sọ̀rọ̀ yálà bí ààrẹ ni mo ṣe sọ ní àná pé táwọn bá jẹ́ Nnamdi Kanu, ọmọ pé comparison síbi tí wọ́n ń lọ ní ọ̀rọ̀ olóyè, but based on pé ẹ máa wà tribalist, tí ẹ máa ṣe kinní kan tó yẹ pé ó ti ń wọ̀ rẹ̀, òun ni wàhálà tí ẹ bá ń máa mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà yìí, èèyàn lè blame olóyè Ọlọ́run bá ń gbọ́, but àwa tá wà ní Nàìjíríà títí kàtá ń rìn nínú ìgboro Èkó or anywhere ní Nàìjíríà yìí, téèyàn ní dára, téèyàn rí tó ń ṣẹlẹ̀, kò sí step tí ẹnìkan bá take lórí pé kí a má bàa jẹun, èèyàn nílé blame ẹ̀. Ọlọ́run bá ń gbọ́, èèyàn nílé blame ẹ̀. Bọ́ọ̀ bó ṣe ohun tó wà bẹ́ẹ̀ nìyẹn, because Nigeria of nowadays, alọ́lọ́pàá máa rí nǹkan white báyìí, kódà kán bá ti lè rí owó kan rí pé tá a bá pè ní black, owó máa yọ, wọ́n á dẹ̀ máa pè ní black, white tó pure báyìí, wọ́n á dẹ̀ máa pè ní white. Ọlọ́pàá máa sọ fún yín pé you too go and meet am now. Ẹ ti rí nonsense yẹn. Òun ni òjò kó ní àlàyé ní òfin lè ṣàdúrà fún ọ. So bí náà bọ́ọ̀ ṣe rí nìyẹn, social media madness ló pọ̀ nbẹ̀. Kò sí oore tí yẹn lè ṣe tí yẹn bá múra, wọ́n sì sọ dídí mọ́ ẹ̀ lọ́wọ́. Èèyàn tó tí yẹn bá lè kíyè sára rẹ̀, yóò wá onímọ̀ kó ti ṣe bí yẹn lọ bẹ́ẹ̀ lọ́rọ̀ tó wà lẹ̀. Àwọn èèyàn bọ́ ẹ bá lọ TikTok nísìn, wọ́n ti ń ta sí. So kí lè fẹ́ ṣe tó fẹ́ fi tá tó fẹ́ fi tẹ́ wọn lọ́rùn?
Àbí.
Bí òjú pé kéèyàn sáà kéèyàn máa bẹ lọ́hùn, kéèyàn fi social media. Èmi ò Saheed Balogun tó bá lọ́rọ̀ social media ẹ lò wọ́n tẹ̀lé pé ẹ òun ò ṣe dáadáa mọ́. Àwọn ọmọ ti dàgbà, àwọn ọmọ tó ti ń wọ àwọn ọmọ 20, àwọn ọmọdé ní òbí ọmọdé ní yìí tí wọ́n bá ti lọ láìsí ìyá àwọn ju bàbá lọ, ẹ mọ ohun tó lè kọ́. So bí bàbá máa ra ṣe bó máa ṣe bó máa ṣe lọ, Ọlọ́run ní dáa láàmú ẹ̀kú ètò aláàjì. Àwọn pàdé mi ń kọ́ kílódé mẹ́ni bọ̀dọ̀ wọn wá dé délé mi.
Àyè bẹ́ẹ̀ pé weekend wọ́n máa ń fi weekend wà lé ni.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ náà ṣe weekend àbí torí èmi tẹ́ fẹ́ fún ní nǹkan
Ẹ torí àwọn aláwẹ̀ yẹn náà ni, torí àwọn aláwẹ̀ yẹn ni.
bóyá mọ̀ pé mi náà gbá ẹ̀ lé ni.
Ẹ gba àwẹ̀ lẹ́nìí.
Wàhálà ìmọ̀ gbà mo jẹ mo kàn fi ẹ̀rọ jù wàhálà ní kí n gbà lé ní.
Ọyẹ ẹ má jẹ́ ó lọ bẹ́ẹ̀. Ọyẹ pé ó pè àkáǹtì yín gbà yẹn.
80
80
33
33
70
70
37
37
87.
87. Ẹ bá wa yẹ̀wò tó bá ti wọlé, ẹ bá ti ra ló tó mú bẹ̀ yẹn. Sígbà tí ẹ kọ̀rọ̀ pé lẹ́nìí kẹ́ gbà wọ̀ yẹn wò pé kẹ́ tó fi yẹn wo kíní wò.
Ẹ mo kàn sinmi láti jọ Tuesday, Wednesday, Thursday. Ṣé wàá dànù bí kò ní àná yẹn ò kí n tẹ̀ try. Ó ti wọlé sà.
Àkú ètò, àkú ètò.
Ẹ sà, ó ti wọlé sà.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Ọlọ́run gba ẹ̀rọ. Àlọ́ lè mọ̀ mi ẹ̀ ní rí dààmú bíi kíbi tẹ́ bá ń gbọ́ wa àti gbogbo àwọn pátá tó ń dábàá dá sí tó pátá.
Àmín o, àmín.
Àṣàdá àfẹ́ à ń ṣe ní kọ̀rọ̀ bọ̀ tí gbangba yìí náà wọ́n ń ta bá lójó olóore ní kọ̀rọ̀ yẹn ó dá ká máa rò ní gbangba náà.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bọ̀ tí kọ̀rọ̀ mọ̀ yìí pé ó ṣe àbọ̀ tí gbangba yìí Ọlọ́run á gbà á dẹ̀ gbà ti kọ̀rọ̀ náà.
Àmín.
Ẹ̀kú ètò Ọlọ́run ní bá kí.
Ẹ ṣeun. Ẹ wò tí
Ẹ̀yin ẹ̀kọ́ rẹ̀.
ẹ lọ, ẹ kúrò lẹ́wọ̀, ẹ káàbọ̀ sórí ètò.
Yes sir.
Tó.
Ẹ nípa ọ̀rọ̀ tí ẹ gbé kalẹ̀ sórí ètò lẹ́nu.
Apá ibo lẹ ti fẹ́ mú bẹ́ẹ̀?
Ọ̀rọ̀ ọmọ Ibi ọmọ ọdún 15 years tó pààyàn yẹn gangan, I'm so much interested nínú ọ̀rọ̀ yẹn.
Ṣé ẹ̀dọ́ ọ̀bọ ẹnu ni àbí ó dàbí voice yìí ò jáde dáadáa?
Gẹ́gẹ́ bí Rárá sà, bóun mi ṣe rí nìyẹn. Mo ní cough, mo ní sore throat.
Ẹ̀ ah ok.
Kò ń ṣe alákọ̀ọ́kọ́ tí màá kọ́kọ́ pè. So ọmọ ìyá ọmọ tó ní mind láti pa èèyàn tó ń gbé lọ́dọ̀ ẹ̀. No matter what, nǹkan táwọn pípọ̀ yẹn wá ṣe fún mi, mo understand pé àwọn citizens Kwara State tó ń bí ní pé àwọn ọlọ́pàá wọn ò mú àwọn bandits, ní pé àwọn ọmọ ọdún 16 lọ́lọ́ mú. But tó bá ní kó fojú fo náà, bí criminality ṣe máa increase nìyẹn ní gbogbo ìgbà. So nǹkan tó ṣẹlẹ̀ ní àwọn ọlọ́pàá wọn ti ṣe the right thing gẹ́gẹ́ bí èèyàn kan náà ṣe pè ìtúrẹ̀ la ṣe ní correctional center. Ọmọ pé lóòótọ́ lóòótọ́ ọmọ yẹn ò tí ì pé ọmọ 18 years tó yẹ kó lọ sí ẹ̀wọ̀n, ṣùgbọ́n wọ́n ní correctional center tó ti lè correct irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, tó máa gbà wọ́n níyànjú pé ṣé pé bóyá máa fìyà jẹ wọ́n àbí kínní, they will correct them. Wọ́n máa correct ẹ̀ so that criminality máa lè decrease nínú ìlú wa. Mo mọ̀ pé tá bá ní ká ro ọ̀rọ̀ tàwọn ọlọ́pàá yẹn náà, mo mọ̀ pé nígbà míì wọn kì í ṣiṣẹ́ wọn bó ṣe yẹ kán ṣe, ṣùgbọ́n èèyàn ní ro tìyẹn. Bọ́n ṣe mú ọmọ yẹn ló dáa so that wọ́n máa lè correct ẹ̀. Nǹkan opinion tèmi ní nìyẹn nípa ti ọmọ yẹn. Then nípa ti ọ̀rọ̀ ti Fathia àti ọkọ ẹ̀, bí èmi ṣe gbọ́njú o, wọ́n ní ọ̀rọ̀ ọkọ àtìyàwó ó ṣòro dá sí, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi, Saheed Balogun ó ń ṣe nítorí ọmọ ẹ̀ torí ó ti lọ́mọ síbẹ̀. Wọ́n ní ọjà tọ́mọ bá ti wọ̀, òkúta ti wọ̀ ọ́ nìyẹn. So ó ń ṣe nítorí ọmọ ẹ̀ àti bóyá ìhà tí ìyá yẹn kọ sí nígbà tó wà láyé. And káàdẹ̀ tí ìró lọ rògbò náà, kò sí kankan náà méjì tó tèrè márì. Ọkọ̀ separate ni, wọn ò rí márì.
Ok.
A lè sọ Ọlọ́run sì lè kọ àwọn méjèèjì pọ̀ padà, kán tó padà, kán tó fẹ́ra wọn. But social media, ṣe mọ̀, at times wọ́n máa ní like the English say, believe social media at your own risk. Kò ń ṣe gbogbo nǹkan tá a rí lórí social media náà ló rí bó ṣe yẹ kó rí. But nǹkan tí Saheed Balogun ń ṣe lọ́dọ̀ tèmi, ẹ̀tọ́ ni.
Ok. Ẹ gbàwẹ̀ àbí aláwẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni sà.
Àbẹ́ gbàwẹ̀ kan parọ́ ni?
Ah, aláwẹ̀ ni mí sà, àwẹ̀ Christian ni mí sà.
Anyone, ó lè jáwé Muslim, ó lè jẹ́ ti Christian ké àmọ́ tẹ́ bá wá gbàwẹ̀ bẹ́ẹ̀ gbàwẹ̀ náà kò lè àmọ́ fún yín lẹ́bùn ẹ̀ kàn mọ́ parọ́ mọ́ Jésù pé ẹ̀ ń gbàwẹ̀ Christian ni o.
Rárá sà.
Ó yá, ó yẹ pé ó pè àkáǹtì.
81
81
71
71
96
96
23
23
31.
31. Beatrice Adéwùmí Thomas.
Bẹ́ẹ̀ ni sà. Ẹ ṣé adẹ̀kí màmá wa lọ́lí màmá. Wọ́n kú gbogbo gbà o. Wọ́n kó ànáwọ́ sí wa o.
Àwọn náà.
Owó wọn máa máa ròkè o.
Àmín.
Mo ń compose orin fún ọbọ̀ very soon.
Ok.
Màá kọrin yẹn fún yín lórí ètò níjọ́ kan.
Ẹ̀ ń compose orin fún wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé olórin lẹ́yìn ni?
Mi ẹ mo ní idea nípa orin ọ̀ mi ń ṣe.
Ok, ó ti dà bó tiẹ̀ bójú orin tiwọn nìkan náà lè máa kọ náà ìyẹn náà ara ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wò tó bá ti wọlé.
Ok sà.
Ẹ̀yin lè máa jẹ́ last caller. Àwọn ọmọ ilé kéwù yẹn tó ti gbé irọ́ wọn lórí rédíò.
Èmi ni last caller, Olúwa ṣeun o. Ó ti wọlé sà, ẹ ṣé o.
Kọ́ọ̀ tó ń wọlé tó èló ló wọlé síbẹ̀?
5,000 ní sà.
Kílẹ̀ pé?
5,000 ní sà.
Ok, ẹ ṣeun, ẹ ṣeun. So àwọn ọmọ ilé kéwù yẹn, nọ́mbà tó ń wọlé sìn ó lé 120. So àwọn ọmọ ilé kéwù yẹn tó ti gbé irọ́ wọn dé sí bó ṣe máa ń parọ́ yẹn.
So a máa torí ìyẹn, a máa end the program already náà, àjẹtí lo time tán náà. So a máa end it for now. So ìpàdé for now, ẹ jẹ́ ká pẹ́ǹdẹ̀ bẹ́ẹ̀ yẹn. So ẹ tó bá wá ń pè lọ fúnra ẹ̀ ló mọ tó rí. Ǹjẹ́ gbogbo ẹ̀yin tí ẹ ti bá wa dá sí, ẹ̀yin tá a jọ ṣe, a dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ kú etí gbọ̀ wá. Ìpàdé wa ó tún di lọ́la lágbára Ọlọ́run. Ẹ ṣé gan ni, ẹ kú kalẹ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +2348039154637 tàbí
+17808021142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.